Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tó wù ú tẹ́ tí ń wò mí lọ́sàn-án yìí. Mo ti sọ fún wa, mo ní Ọlọ́run dá ewé. Ewé tẹ̀ ń wò yìí, ó dáa fún ìwòsàn ara wa. Àwọn ewé tẹ̀ ń wò yìí náà ni wọ́n sọ di tablets, ṣùgbọ́n àwọn tí máa fi kẹ́míkà sí kó tó di pé wọ́n ń fi kẹ́míkà sí. Iṣẹ́ tó bá wá látọ̀dọ̀ Olódùmarè, bá a ṣe já látọ̀dọ̀ Ọlọ́run wáyìí, òun ni mò ń kọ́ wa yìí. Ẹ wo ewé tẹ̀ ń wò lọ́wọ́ mi là ń pè ní ewé sépèlébà. Ewé sépèlébà lẹ́bẹ̀ẹ́ ṣe ń wò lójú ẹ̀rọ alágbèéká wa yìí. Kí ni iṣẹ́ sépèlébà? Ọ̀nà méjì lẹ lè gbà lo sépèlébà. Mi ò tí ì mọ ibà yẹn, ìbá ṣe bọ ọ̀rẹ̀rẹ̀ ni o, ìbá ṣe pọ́njúpọ́ntọ̀ ni o, ìbá ṣe bàgìdì tí à ń pè ní malaria ni o, mi ò tí ì mọ bà yẹn. Ọ̀nà méjì lẹ wá lè gbà lò tí ogun bà fi máa ṣẹ́ nínú ayé ẹni tó bá níbà. Ọ̀nà àkọ́kọ́, wọ́n á ewé tó wà lọ́wọ́ mi, wọ́n á já, èèyàn á sọnù, á mọ́ tónítóní, á wá gbó, ó lè fi omi gbó o. Ọ̀nà àkọ́kọ́ nìyẹn. Tẹ́ni yẹn bá ti fomi gbó, kó mu láàárọ̀, kó mu lálẹ́. Ife kékeré yẹn náà ni o, torí wọ́n á ní nǹkan wa ò kì í ní òdiwọ̀n. Ẹ jẹ́ kó ká fi ife kékeré tá a fi máa ń mu ògógóró yẹn ká fi sòdiwọ̀n. Kó mú láàárọ̀, kó mú lálẹ́. Paríparí ẹ̀, tẹ́ bá wá fẹ́ kí bà yẹn kó kí gbogbo oògùn yìí kó tọ ara já, kó ti gbogbo bà yẹn kó tì sígbó. Ẹ jẹ́ kí ẹni yẹn kó mú ọtí ẹlẹ́rìndòdò olókè méje tá ń pè ní 7 Up. Ẹ jẹ́ kó mu, kó fi gbó. Tó bá fi gbó, kó mu ife kékeré yẹn láàárọ̀, kó mu ife kékeré yẹn lálẹ́. Gbogbo ó máa tọ gbogbo ara ẹ̀ já pátápátá, torí ọtí ẹlẹ́rìndòdò olókè méje yẹn gangan fúnra ẹ̀ gan, òun gan dáa fún bà. Tó bá tún wá fi gbó oògùn bà yìí, gbogbo ẹ̀ máa lọ ní ṣáká. Nítorí ìdí èyí, ẹ jẹ́ mẹ́nu dúró. Gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share. Ọba òkè á gbé gbogbo iṣẹ́ wa lárugẹ. Ó dàbọ̀.